Ń sọ pé ìgbà tí inú mi dùn jù àbí ìgbà tí n kankan lè sọ pé ah, ń dunnú, tí ń fò òkè, tí ń sunkún ayọ̀, ọdún 1999 lọ́dún náà, nígbà tí wọ́n fún mi ní físà láti lọ sílùú òyìnbó ní London. Àlọ́ 1995, wọ́n deny wa, àbí kí ni wọ́n mọ̀ ń pè ń gbà wọn ò fún wa. 1996 àtúnlọ, wọn làwọn ò lè fún ọ pé bọ́ọ̀ bá lọ ní wálé mọ́. 1998 àtúnpadà lọ rèé bá wọn. Kódà ọ̀gá mi ní àṣù wọn gan pé wọ́n fún wa. Àṣù wọn irọ́ náà ni wọ́n náà lè fún ọmọkùnrin táwọn òyìnbó bá lọ jẹrà sọ́hùn ni. Wọ́n sá ní ilé jẹrà, wọ́n mọ̀ mí lu yìí ń wálé onírọ́ lóhùn gbà. Ṣùgbọ́n gbà tá a fi sọ lọ sọ́bọ̀ pẹ̀lú àdúrà àti gbogbo Ọlọ́run ní wọ́n ṣàánú mi.
Amẹ́ríkà ni mo wá Jíbọ́lá Pasuma. Wọ́n pariwo kiri pọ́n ti mú Godfather làgàtà. Ìyá yà pọ̀ báwọn onítùkùtù o. Mo ti dé sí Nàìjà, gbogbo yín ẹ̀rọ.